Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹ̀yin brọ́dà mi, sísítà mi, ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi tí ẹ lọ síbi prógámù kíní àjọ̀dún Yonka tó ń ṣe ní Èkó, tí ẹ ń bínú síra yín níbẹ̀ lánàá, tẹ jà. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ má jẹ́ ká bínú síra wa. Èdè ò ní mú wa, èdè ò ní mú wa, èdè ò ní mú wa. Mo fi ń dá yín lójú pé Ọlọ́run ló pè wá jáde lásìkò yìí. Ọlọ́run tó pè wá jáde yóò tì wá lẹ́yìn, kò dẹ̀ ní tì wá lójú. Àti fẹ́ẹ̀ débi tá à ń lọ tán. Ẹ jẹ́ àfọkàn ara wa balẹ̀, ẹ jẹ́ àfọkàn ara wa balẹ̀. Ẹ má jẹ́ ká da, ẹ má jẹ́ abára wa jà, ẹ má jẹ́ kíjà ọ̀sẹ̀ láàrin wa. A nídìí ìjà, ẹ má jẹ́ kéde ó mú wa. Orílẹ̀-èdè la fẹ́ gbà, orílẹ̀-èdè wa òun la sọ pé a fẹ́ gbà. Ó kí ẹ sọ pé a sọ pé a fẹ́ change of government kọ́ la sọ pé a fẹ́. Kò kí ṣe change of government là ń béèrè fún o. Orílẹ̀-èdè la sọ pé a fẹ́ gbà. So ó gba sùúrù, ó dẹ̀ gba ká pe àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn yẹn jàǹkànjàǹkàn síbẹ̀ kájọ ṣe. Ẹ má jẹ́ kó rẹ̀, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ dákun, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká jà o. Èdè onímú wa o, èdè onímú wa o, èdè ayé òde àdídì wa. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ mi ní Sunday Igboho. Ẹ ṣé.